Wàhálà wà o, wọ́n ju hẹ́dímásítà sẹ́wọ̀n ọdún 9, ọ̀kan nínú àwọn akẹ́kọ̀ọ́ ẹ̀ ló fipá bá sùn. Ilé-ẹjọ́ gíga kọkànlá tó wà nípìnlẹ̀ Bauchi ti rán ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ kan, Hẹ́dímásítà Jalaludeen Zakari, lẹ́wọ̀n ọdún 11 gbáko lórí jíjẹ̀bi ẹ̀sùn fífi ipá bá ọ̀kan nínú àwọn ọmọléèwé rẹ̀ sùn. Ìṣẹ̀lẹ̀ yìí ni wọ́n ló wáyé nínú ọgbà iléèwé ọ̀hún tó wà níjọba ìbílẹ̀ Bura Ningi nípínlẹ̀ Bauchi nínú oṣù keje ọdún 2023 tó ṣẹ̀ṣẹ̀ parí yìí. Ní ìbámu pẹ̀lú àlàyé tí agbẹjọ́rò ìjọba, amòfin Dáyàbù Àyùbá ṣe nílé ẹjọ́ lásìkò ìgbẹ́jọ́, ó níṣe ni ọ̀gá àgbà ọ̀hún fọgbọ́n dá ọmọdébìnrin tí kò tíì ju bí ẹni ọdún 6 lọ náà dúró lásìkò tó ń darí bọ̀ níbi ètò ìgbaniwọlé. Ó ní ọ̀pọ̀ wákàtí ló fi dá ọmọ ọlọ́mọ dúró lẹ́yìn táwọn ọmọléèwé yòókù ti lọ sílé wọn nígbà tí wọ́n jáde iléèwé lọ́sàn-án ọjọ́ ìṣẹ̀lẹ̀ náà. Bó ṣe rí i pé àwọn èèyàn ti lọ tán ló fa ọmọbìnrin yìí mọ́ra tó sì bẹ̀rẹ̀ sí fi ìka ọwọ́ rẹ̀ rò ó lábẹ́, èyí tó túmọ̀ sí fífi ipá bá a lò pọ̀ lábẹ́ òfin. Aláròye gbọ́ pé hẹ́dímásítà Jalaludeen kò fi àkókò ilé-ẹjọ́ náà ṣòfò rárá tó fi gbà pé òun jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kan òun. Ẹ̀bẹ̀ ló ń bẹ̀ pàlà tó sì ní kí wọ́n ṣíjú àánú wo òun nítorí àṣetáàní ló ti òun láti ṣe ohun tí òun ṣe. Nígbà tó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀, adájọ́ kóòtù ọ̀hún, onídàájọ́ Nana Fatima Jubrin, ní òun ṣíjú àánú wo ọ̀daràn náà lóòótọ́, ṣùgbọ́n ó gbọ́dọ̀ lọ́ọ́ fẹ̀wọ̀n ọdún 9 jura kó lè jẹ́ ìkọ́nilọ́gbọ́n fáwọn tó bá tún fẹ́ dá irú pálapàla bẹ́ẹ̀ láṣà wò. Olùṣeyẹ Iyíadé ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.